Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà pé kí Ọlọ́run Ọba tí ó dá wa kí ó má ṣàì wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run Ọba kí ó má fi ẹnì kọ̀ọ̀kan wá lẹ̀ ní ìgbà kankan. Mo rí díẹ̀ nínú àwọn àtẹ̀ránṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ẹ̀ ń tẹ ránṣẹ́ sí mi, èyí tẹ́ lè ṣe sínú inbox mi, ẹ̀ ń ṣe. Èyí tẹ́ ń sọ ní ìta gbangba kálẹ̀ káàkiri láàrin ara yín, bọ́ọ̀gù mi ṣẹ̀sùn ni pé wọ́n ní etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n sì ní kí a lè bá, kí ojú lè bá gbọ́, là sí máa ń sọ ní ojú ọmọ rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí ẹ ṣe àtẹ̀ránṣẹ́ láti pé kó jẹ́ pé ẹ fẹ́ ṣe ní ṣe ìbàjẹ́ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú èmi Zubairu Muhammad Taofeek. Lópin ìgbà tó bá ti jẹ́ pé mo ní àníyàn lórí ìrìnàjò yìí, àwọn ibi tí mi ò fọkàn sí ni Ọlọ́run Ọba ló ń ṣí gàgà ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀, tó ń ṣí gàgà rẹ̀ fún mi. Mo sì mọ̀ pé Ọlọ́run Ọba ní ń ṣe atọ́kùn mi nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń sọ àtàwọn nǹkan míì tí mò ń rí, tí mò ń mú jáde. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń sọ lórí àpèrè àti lórí ìṣesí kábíyèsí ní ìlú, kì í ṣe pé mò ń sọ láti pé bóyá lágbájá ń fi ń wojú rere ni. N tí ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ yín ni wípé ẹ ò lọ́kàn, ẹ ò lẹ́mìí, ẹ ò ní ìfọn àti lè ṣe àkọlù ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá délẹ̀, tẹ́ bá gbọ́ wípé ẹ sọ ọ̀rọ̀ báyìí, kànràn tẹ́ fi jáde tẹ́ fi sọ pé ọ̀rọ̀ tó ń wí yìí o kò rí báyìí, tàbí tó bá rí bẹ́ẹ̀, ní tó jẹ́ kó rí báyìí ni láti pé kó jẹ́ pé tó bá ṣe látúnṣe nínú rẹ̀ kún ṣe. Ẹ̀yin ò ní ṣèyún. Kànràn bẹ́ẹ̀, nǹkan tí ẹ ó ṣe ni pé ẹ ó bẹ̀rẹ̀ sí mọ bú èébú. Mo ti to àwọn ọ̀rọ̀ yín síbi tó yẹ kí ẹ̀yin ó to àwọn ọ̀rọ̀ yín sí. Bí èmi ni mò ń parọ́ ni, bí ẹ̀yin lẹ̀ ń parọ́ ni, Ọlọ́run ti ń fi ojú gbogbo rẹ̀, ó ti fi hàn ní ọ̀kọ̀ọ̀kan. Ẹ wo iṣẹ́ ribiribi tí kábíyèsí tí wọ́n là lẹ̀, tí wọ́n sọ wípé àwọn fẹ́ ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́ láì ṣe olóṣèlú. Gbogbo ìgbà tí bàbá yìí sì fi ń sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, kì í ṣe pé bẹ́ẹ̀ bàbá yìí ń sọ fún yín pé owó àwọn làwọn fẹ́ ná láti fi ṣe kinní yìí kọ́. Àwọn náà gẹ́gẹ́ bí ọmọ onílùú àti bàbá fún gbogbo wa, yóò nípa táwọn náà ó kó pé ipa tèmi tèmi náà kó nì lórí nǹkan tó wà nílẹ̀, tí ó fi já sí pé tí ó fi yá gbogbo àwọn ará yòókù lára láti fi ṣe. Ó ṣeni láàánú púpọ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ fi ẹ̀tẹ̀ sílẹ̀ tẹ́ wọ́n lọ rí pa làpálàpá. Ẹ má dá wọn lóhùn. Kábíyèsí, ọba tí kò lólórí, ọba tí àwọn olórí rẹ̀ tẹ̀lé wọn lọ sóde, ọba tí ò ṣe kíní, ilẹ̀ ń bá ká. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ń bá ká. But ọ̀pọ̀lọpọ̀ nínú yín ọ̀hún gan náà tẹ́lẹ̀ wà nílùú tẹ́ ń fi owó yín dà lúrú yìí. Kò fẹ́ wọ́pọ̀ nínú àwọn tó jẹ́ àwọn ará ìlú tí wọ́n mọ̀ yín mọ̀ àwọn ọmọ yín nínú ìlú, tí kìí ṣe pé lẹ́yìn odi ni wọ́n wà. Àwọn accuse wọn, ibi tí Ọlọ́run bá tó dá orí ẹnì kọ̀ọ̀kan sí nìyẹn. Nígbà táyé gbà yín, òmíì nínú yín lè ní nílé kó tún ní níta. Kò disturb kábíyèsí tí kábíyèsí bá fẹ́ ní 20, tí kábíyèsí bá fẹ́ ní 30. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí kábíyèsí ti ṣe dé, tí wọ́n wọ ọlá ẹ, iṣẹ́ pọ̀ jù fún mi, iṣẹ́ pọ̀ jù fún ìyàwó mi, iṣẹ́ pọ̀ jù fáwọn ọmọ, àwọn ọmọ ń kàwé lọ́wọ́, ẹ̀yin wo ẹ wò gan fúnra ara yín pé ní Nàìjíríà, nílùú Ògbómọ̀ṣọ́ nìkan gan, tẹ́ bá ti àtàdúgbò kan kó lọ sádùúgbò kan, ẹ ò mọ nǹkan tí ojú èèyàn máa ń rí nípa pé wọ́n fẹ́ transfer ọmọ mi láti bí ikọ̀ bọ́ síbí, láti bí ikọ̀ bọ́ síbí. Bó o ní quality ó ṣe wà nínú ìwé táwọn ọmọ tí ń kọ́ bọ̀ àti nǹkan tí wọ́n bá ń ṣe bọ̀, tí kìí ṣe pé ní díẹ̀díẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láṣẹ máa rí. Tó bá ṣe pẹ́ni tó yẹ pé ojú rẹ̀ ràn mọ́ bẹ́yìn tí ṣe ń bá ti ń kálẹ̀ káàkiri, bẹ́yìn ń kó wọn lákòópamọ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ń kó àwọn obìnrin tẹ́ ń kó ẹbẹ́ ń kó wọn lákòópamọ́ ni ẹ ò lè búra. Gbogbo ẹ̀yin tẹ́rí tẹ́ tọ́rọ̀ ẹ bá kàn tẹ́ tára bá kan tán bá jáde kan jáde síta kan wá sọ̀rọ̀, kí wọ́n máa fi ẹlẹ́dàá wọn búra, ẹlẹ́dàá àwọn ọmọ wọn àtàwọn obìnrin tó wà nínú ilé, pé kẹlẹ́dàá àwọn obìnrin táwọn wà nínú ilé kọ́ mọ́ mú àwọn táwọn ọba máa kó obìnrin kálẹ̀ káàkiri. But ẹ máa fi ẹ̀tẹ́lẹ̀ lọ́rí mọ́ palàpalàpà. Ṣé ń tà ń wí fún yín nìyẹn pé a wá àlàáfíà fún ìlú, a sì wá ìdàgbàsókè fún ìlú Ògbómọ̀ṣọ́? Kábíyèsí, ìyàwó rẹ̀ sí lọ́dọ̀ rẹ̀, ìyàwó rẹ̀ kí ni àwọn ọba sí lọ́dọ̀ wọn? What does that mean? Has that stop anything? Has that stop anything from growing in the land? Ọ̀pọ̀ ìṣe tí àwọn wọn bá wà nílẹ̀, báyàwó wọn bẹ̀bẹ̀ lẹ́lọ́rí báyàwó wọn tí ó bá wọn sọ̀rọ̀ láti pé tó wà ń bẹ ní ìsìn ni pé kí Yunusa kọ́ máa ṣe lọ, torí gbogbo ń tẹ́lẹ̀ tá à ń fi fa ogun tá à ń fa yìí, ẹ tá a bá fẹ́ kúrò tara jẹ lókù, ọ̀rọ̀ Yunusa ni, kò kí ń ṣe nǹkan míì. A rí ẹlòmíì tó yẹ pé wọ́n ló ti búra. Mo ní ẹ̀rí rẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíì tán ló ti búra wípé èmi ti mọ̀ pé Yunusa ò kí ń sọmọ nu Ògbómọ̀ṣọ́ o, àmọ́ torí pé mo ti búra pé mi ò ní padà lẹ́yìn rẹ̀, tí ń bá yà kú ni màá kú lónítọ̀hún náà ń wí kiri pẹ̀lú gbọ́n tó bá wá wí. Nígbà tán ti ń sọ pé kò sí nǹkan táwọn ó ṣe, àwọn gbọ́dọ̀ ná gbogbo táwọn bá fẹ́ ná ni débi pé yóò fi débi pé gbogbo eré tẹ́ ń sá kálẹ̀ káàkiri, tẹ́ ń wá negative information nípa kábíyèsí, kẹwọ́ bí kẹ mú negative information, kẹwọ́ lọ́n, kẹwọ́ pé ẹ tún sí àwọn platform kálẹ̀ káàkiri. Ẹ níṣẹ́ méjì tẹ́ ń ṣe ju pé kẹ mọ wọ́nà bẹ́ẹ̀ ṣe mọ blackmail àwọn èèyàn kálẹ̀ káàkiri. Wọ́n fẹ́ fi ọ̀rẹ́ rẹ̀ jọba, ń bínú. Ṣé wọ́n mọ̀ wípé bí ò bá ti jẹ ìwọ ló ní jọ̀rẹ́ ọba náà? Mo ní ọ̀rẹ́ tó ṣe bá rìn yàtọ̀ sí ẹ̀yin tí ẹ ò ní sense of belonging, tí ọpọlọ rẹ̀ tó pé níbi títẹ̀yàn, tí kò lọ ọpọlọ rẹ̀ nílò tàwọn ẹranko. Mo wá sọ fún yín pé ẹni dáadáa ni o, kódà kẹlẹ́ bá mọ̀, torí pé kò ní gbéraga. Iye àwọn ọba tọ́mọ̀ nílùú onílẹ̀ Yorùbá wọ́n tó yẹ báyìí tọ́mọ̀. Ẹ wá ń gbé fídíò mi, ẹ wá ń gbé kálẹ̀ káàkiri, ẹ wá ń lọ pé ẹ lọ rí mọ́ olágbájá mọ́ òwò lọ́ba ní ká ti pariwo rẹ jáde o wípé ọmọ àwọn èèyàn. What has that got to do pẹ̀lú ọ̀rọ̀ Yunusa? For me to say somebody humble ara rẹ̀, ó sì mọ àwọn èèyàn ńláńlá. Ẹ mú ẹ sọ, ẹ múra yín, kẹ sọ́ra yín mọ́ lẹ́gbẹ̀ẹ́ ni, kẹ ẹ mọ bẹ́ẹ̀ ti ṣe ṣe tẹ́yìn náà fi mọ àwọn èèyàn ni tẹ́ẹ̀fì lọ́nà lọ. Ẹ wá dé wá dé pé ilẹ̀ wá ń gbé kálẹ̀ káàkiri, ẹ lọ́ba ní ká sọ pé lágbájá mọ ọba o, lágbájá mọ àwọn ọba púpọ̀ o, lágbájá mọ wá wo lọ́ba ní ká ọlọ́mọdé ó kó bá o, torí ní sọ pé ọmọ àwọn èèyàn yìí o, ó ti ń tú ọ sáńtọ́ láṣìírí kálẹ̀ káàkiri. What does that mean? Does that change anything lórí ọ̀rọ̀ Yunusa? Ìgbà wo lẹ tó fẹ́ kúrò? Ẹ̀wọ̀ ìmọ̀ jẹ́ nǹkan tí máa tìyàn lójú pé ṣé àṣà àwọn èèyàn mi, àṣé wọ́n daft tó báyìí? Àní tó wá fọ́ níbẹ̀ náà ni pé àwọn tó ń sọ pé àwọn kàwé nínú wọn náà, wọ́n ń gbé kíní ẹ̀ kálẹ̀ káàkiri o, kì í sàwọn ẹlòmíì. Ẹnìkan tí ẹ tó lọ rí ṣèkan lórí Facebook pé ọwọ́ mo dẹ̀ dọwọ́ bojú, ọmọ Yíbò ló fi kíní ẹ̀ hàn mí. What is the crime in this? Alhaji, congratulations o. What is the crime in this? I don't know what's wrong with your people. Ìpè wá wo kábíyèsí, kábíyèsí ń sọ pé ẹ̀pẹ̀ lọ́ba níkà ó sọ pé kábíyèsí introduce òun as blogger ààfin. I meaning what? Yes, I didn't say no, but I decided to say that word torí tọ́wọ́ pọ̀pọ̀ lọ́yìn bá ti kú dànù ní kí n sọ fún yín wípé I personally decided to say that word out wípé kábíyèsí know me of being in ààfin níjọ́ tí àwọn tó jókòó wá sọ̀rọ̀, and he even introduced me as blogger wa láàfin nu. But ìmọ́lẹ̀ àdínì, mo ní kábíyèsí, don't say anything about this and don't print anything out. Mo ní kábíyèsí o, even on our platform I did not say anything. What is a crime in it? Ṣé èyí tí mo tó sọ náà tó ti di nǹkan tẹ́ ń gbé kalẹ̀? Ẹ wá ṣẹ̀ṣẹ̀ o, ṣé mi lè fẹ́ mọ̀? Àmọ́ ti retire ní tí mo fi retire nìyí. Try what I'm doing, put it online and let people insult you. Take it to yourself or possibly you defend it. Try it online. You think it's a joke? O rò pé nǹkan kékeré ni. For you to search for the truth and come out and say the truth and nothing but the truth. Bẹ́ẹ̀ náà làwọn míì nínú yín bẹ̀rẹ̀ sí mọ́ pé kálẹ̀ káàkiri kọ̀tán bí gbogbo tí kábíyèsí ń sọ ní sọ ọgbọ́n wa níbí lọ́wà, gbogbo tí kábíyèsí ń sọ ní ìsìn èmi lọ́ba ní ká sọ fún pé òpùrọ̀ ayé, òpùrọ̀ ọ̀run ni. Tí wọ́n bá bí yín dáa, tó bá jẹ́ pé tòótọ́ lẹ̀ máa sọ, tó tí kì í bá ṣe pé rọ́lẹ̀ máa ń pa.
Unanimously, ẹ lọ rèé mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ post ẹ̀ nínú WhatsApp àbí nǹkan kan kálẹ̀ káàkiri, kẹ́ ẹ gbé voice kábíyèsí kan jáde tẹ́ ẹ fẹ́ sọ pé bóyá kábíyèsí gbé ti sọ̀rọ̀ burúkú kan àbí ló gbé ti make call pẹ̀lẹ́ nìkan tán gbé ti sọ̀rọ̀ ọ̀bàjẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó fẹ́ mọ blackmail wọn. Kábíyèsí ò fẹ́ràn ìlú wọn gángan ṣe ni pé wọ́n kàn fẹ́ máa fi yín pawó nílùú ni, wọ́n fẹ́ máa ṣe kíní kan ni, àwọn náà máa nǹkan tí wọ́n ń ṣe. Kódà kẹ́ lè bá mọ̀, àwa ní voice note kan lọ́wọ́, bẹ́ẹ̀ tí ṣe ń sọ́là wà ń gbọ́. Tí wọ́n bá bí yín dáa, mímọ̀ pé ìṣe láì torí bẹ́ẹ̀ tí ṣe fẹ́ dá wàhálà alẹ́ láàfin lẹ́ ń bá kálẹ̀ káàkiri. But tí wọ́n bá bí yín dáa, tó bá dá yín lójú, ẹ print ẹ̀ jáde, ẹ lọ́ọ́ rẹ̀ show rẹ̀ jáde láàyè ibì kan. Mo fún yín ní good 7 days, tí ẹ ò bá ẹ lè rí ẹyọ kan mú jáde, àtúbọ̀tán yìí ò ní dáa pẹ̀lú rọ́tẹ́ fẹ́ pa láti fẹ́ mọ bàálù Ògbómọ̀ṣọ́ jẹ́. Tí ẹ ò bá ẹ lè rí ẹyọ kan mú jáde, ẹ ò ní lábọ̀ rẹ̀. Mi ò kọ́kọ́ fẹ́, mo kọ́kọ́ fẹ́ mọ wò yín níran tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí pé ká mọ́ sọ̀rọ̀ ni kò ṣeé ṣe. Ẹ wo orú nǹkan tí kábíyèsí sọ níbi tán pé ti ń ṣí ọjà, ọjà tí bàbá Balógun tí wọ́n kọ́, tí bàbá yìí ò jókòó kí wọ́n ronú wípé ẹni tí ó dé lọ́ba yìí, ó wá dáadáa fún àwọn láàrin wọn pẹ̀lú àwọn aráàlú. Ṣé bàbá Sàká Balógun fẹ́ sọ pé àwọn ò gba ìdọ̀bálẹ̀ kábíyèsí rí kó tó di pé kábíyèsí dọba? Ẹ jẹ́ kán pàwọn búra rẹ̀ wípé kódà èmi ò sọ pé ó mi o, but anything báyìí ò kó ṣe kéré mọ́ tọ́jẹ́ tí oògùn bàbá wa kábíyèsí kò bọ́ sí wọn lọ́wọ́. Lọ́mọ jáde tí wọn kò olóòótọ́ èèyàn ni mí, olóòótọ́ èèyàn ni mí, èmi ò lè parọ́ fẹ́nìkan kan bẹ́ẹ̀ ṣe rí mi yìí. Ẹ jẹ́ kí wọ́n jáde kan sọ pé nǹkan kan báyìí ò kó ṣe kéré mọ́ kí kábíyèsí ó tó jọba pé kò pass through ọ̀dọ̀ wọn. Èyí tí wọ́n ṣe fún wọn tán ní kọ́kọ́ kán wá kọ́ ọjà yìí, sí wọn mọ̀ pé oríire ńlá kan náà fi ṣe fáwọn tó wà nínú ìtàn pé ilẹ̀ ẹbẹ̀ yẹn àwọn ìtàbí yìí ni wọ́n ní, no doubt about that. Wọ́n wá ní ẹ̀yìn Balógun tí ẹ ò ní ìtàn, tẹ́ ò ní lineage kankan pẹ̀lú tàn kan nílùú Ògbómọ̀ṣọ́ tó ṣe show of anybody nílùú pé àfagídí ṣe gbogbo nǹkan lẹ́ fi ń ṣe. Even nínú ìtàn àkọ́kọ́ ní tó gbé jáde, tẹ́ bá fẹ́ pìtàn fún wa dáadáa bẹ́ẹ̀ ṣe, you are good in giving us history, kẹ́ wá fún wa ní ìtàn wípé nígbà tí àwọn bàbá wa, àwọn daddy yìí wa, nígbà tí wọ́n fi wà ní Balógun, báwo náà ṣe parí rẹ̀ pẹ̀lú ààfin? Ṣé wọ́n sọ láyọ̀ ni àbí wọ́n lé wọn kúrò láàfin, àbí wọ́n sọ kalẹ̀? Ṣé lórí òdodo ni àbí lórí ọ̀tẹ̀ ìlú náà fi yọ wọ́n nígbà náà? History la fẹ́ sọ fún wa, torí pé Ògbómọ̀ṣọ́ must change, Ògbómọ̀ṣọ́ must change. Ibi tẹ́nì kankan wa ta bá kù sí lágbè ti jáde pé mi ò dá níbi, ẹ dákun, ẹ foríjì mi. There is nothing bad about it. A ò lè pé we are human being. Pé wọ́n wá ṣèyẹn ni ẹ wọ́n wá kábíyèsí eléyìí ọ̀ wá padà síbi ìtàn láti lọ rèé wò pé ẹni tá a la fẹ́ fún ní balógun, òkè náà àti ẹ̀ fún balógun, torí ìtàn ti fi hàn pé ibi bàbá wọn gan nígbà wọn fi jẹ́ gan, wọ́n lé wọn kúrò ńbẹ̀ ni, àbí sí wọ́n resign ni? Kò wáyé bẹ́ẹ̀. Wọ́n wá torí rẹ̀ wọ́n ní ẹ lọ rèé kọ́ ọjà. Kò sígun tẹ́ bá ti mú ní ìlú Ògbómọ̀ṣọ́, ó ní àwọn tó ní ilẹ̀ yẹn tí kábíyèsí ò sì fi agbára gba ilẹ̀ lọ́wọ́ ẹnìkankan gẹ́gẹ́ bí bàbá wa àná. Wọ́n ti sọ fún yín pé kẹ́ jáde, kẹ́ wá sọ bí tí bàbá wa àná gbé ti gba ilẹ̀ lọ́wọ́ ẹnìkan. Torí ẹ̀yin ilẹ̀ ń sọ, bàbá Balógun ló ń sọ kálẹ̀ káàkiri pé kò sí nǹkan tí sọ wọn àná ṣe ju pé ń gbalẹ̀ kálẹ̀ káàkiri lọ. Evidence wà ń bẹ pẹ̀lú voice ni, pẹ̀lú mic tẹ́lẹ̀ ń sòdodo fún àwọn ọmọ onílùú láti mọ condemn ọba wọn fọlá wípé wọ́n ní wọn fi ń jẹ Balógun, torí pé àwọn daddy yín mi, àwọn daddy yín mi, kí n ṣe níta àwọn ọmọ sìn, àwọn daddy yín mi ni. Wọ́n ti ṣe tán fi lé wọn kúrò láàfin, kí àwọn náà kan wá gbẹ́sẹ̀ lórí rẹ̀ pé history ti fi hàn yí pé ẹ ò ní good history láti ọ̀dọ̀ yín láti pé kẹ́ fi fẹ́ jẹ Balógun. Torí náà àwọn òṣìṣẹ́ láti fẹ́ honour yín láti pé kan fún yín ní Balógun yẹn. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ẹ jẹ́ ká mẹ́nu kúrò. Nígbà tí tó fi mú tí kábíyèsí àná tí ò ti fi lè fi yín jẹ Balógun, níbo sì Ṣèyí Mákindé wà nígbà tí kábíyèsí àná fi wà láyé? Kò ṣe use office rẹ̀ láti pé kó fi kọ lẹ́tà wá ń gbà náà pé kẹ́ wá jẹ.
But ayé dayé ìsìn yìí, ayé ti dayé ìrọ̀lẹ́ ayé, níbi tí Ànábì gbé ti sọ pé nígbà tó bá ti di ìrọ̀lẹ́ ayé, ẹ ó máa rí ẹrú tí ó fẹ́ máa fi tagbára tagbára di ọlọ́lá mọ́ àwọn ọlọ́lá nílé, tí ó máa gbalé máwọn onílé lọ́wọ́, tó sì takú tó yẹ pé àti lè gbà wọ́n padà yóò ṣòro. Ànábì sọ débi pé ó sọ àsọọ́lẹ̀ yẹn débi ilẹ̀ Mẹ́kà nílùú bí wọ́n gbé ti bí, pé tó bá di ìrọ̀lẹ́ ayé gan, àwọn èèyàn ó tún gbàgbé Ọlọ́run débi pé wọn ò ní rántí nǹkan kan ju pé ká máa kọ́lé tí ọmọ lókè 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 bí ìgbà tó fẹ́ lọ rí bá Ọlọ́run ní sánmọ̀ ni. A ò tẹ̀ kúkú mọ ibi tó Ọlọ́run bá wà. Ẹ worú Mẹ́kà náà, ẹ worú àwọn ilé bọ́gìnì bọ̀gìnì tó ti jáde síbẹ̀. Àsọsílẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ni. Ilé tá à ń rí oníta bá ti dé ìrọ̀lẹ́ ayé, kò ní sí ojú tì mọ́, àwọn èèyàn ò ní lápọ̀nlé fáwọn tá a bá fi ṣe aṣíwájú. Ṣé kò ti ṣẹlẹ̀ báyìí? This is exactly what is happening. Ẹ̀yin tí a fẹ́ rí gẹ́gẹ́ bí role model, táwọn sọ pé àwọn bàbá wa yìí ò role model ni wọ́n, gbogbo àwọn tá a fẹ́ rí gẹ́gẹ́ bí role model, ẹ̀yin ló wá tún wá jẹ́ pé ẹ̀wọ̀n tún wá ń dáná àwọn nǹkan míì lọ́tẹ̀ tó wá ń dá lẹ́kàlẹ̀ káàkiri. So wọ́n á sì àwọn ọmọ dákẹ́ pé gbogbo àwọn ọ̀sẹ̀ kálukọ́ ẹsẹ̀ àwọn ọmọ dúró de pé tẹ́ mẹ́yìn tẹ́ wà láàfin, ẹ̀yin tẹ́ jẹ́ bí àwọn olóyè tẹ́ sọ pé wà pẹ̀lú kábíyèsí tó jẹ́ pé ń ṣàbòsí, ẹ sì gbàgbé pé ìdílé yín kan, ilé oyè ìdílé yín kan lẹ́yìn dìmú. Ẹ̀yin wá ti wá ṣe pé bámbám ni mo yọ ẹ̀yin ọ̀kọ́ bíbí bá ń kọmọ ẹlòmíì, torí náà tí ó bá bàjẹ́ kó bàjẹ́, Ọlọ́run kú tí ẹ̀yin ti ní tẹ́jẹ tẹ́mu tẹ́ fi kúrò láyé. Ìgbẹ̀yìn àwọn ọmọ yín kọ́, báwo ló ṣe fẹ́ rí? Àníṣe ẹ jẹ́ kémi pẹ̀lú yín kájọ play nǹkan táwọn òyìnbó máa ń pè ní devil advocate game ni. Tá a bá ní èèyàn ò kí ń túnlé ayé wá, tó bá wá túnlé ayé wá tó wá dá yín padà sínú ìlú Ògbómọ̀ṣọ́, tó yẹ pé nínú ìran yín náà tó bá padà dá yín sí tẹ́ ti bàjẹ́, báwo lẹ ti ṣe fẹ́ ṣe? Ẹ̀yin ṣe túnṣe torí pé àmọ́ ibi tá à ń lọ. Nígbà tí ibi tá à ń ṣe yóò bá dùn, kí ló dé tá a fi ní ṣe dáadáa torí pé ibi tá à ń lọ ká lè bá àbádùn ló pàdé? Láti pé ká kún kábíyèsí lọ́wọ́, ká lè bá bá ìdàgbàsókè bá ìlú, kí ìdàgbàsókè kó lè bá bá ìlú Ògbómọ̀ṣọ́. It's a task that must be done. Nǹkan tó yẹ dandan fẹ́ni kọ̀ọ̀kan wa tó bá jọmọ Ògbómọ̀ṣọ́ ni, irrespectful of wherever you come from, north, east, south, oríire kìíní kankan, gẹ́gẹ́ bí bàbá wa ti ṣe wí, Ògbómọ̀ṣọ́ land completely làwọn sọ̀rọ̀ ọba lé lórí. Nígbà táwọn dọ̀bà ń dé tán fẹ́ ṣẹ́rẹ̀ tán fẹ́ ṣe, wọn ò discriminate ẹ̀ náà. Tẹ́ bá sọ pé ń lọ dọ̀bà ní ń lọ dọ̀bà yẹn, rò pé àdúgbò kan ní mọ̀ ń jẹ́ bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ expand ẹ̀ tó fi di gbogbo ẹ̀ pẹ̀lú gbogbo òlú nìsí tó jẹ́ pé everywhere tó bá wọ́n ti kó gbogbo rẹ̀ papọ̀. Kí ló stop wa láti pé káwa náà ká gbèrú development ẹ̀ ká gbé wọ̀lú? Wọ́n sì mú wa bá wa. Gẹ́gẹ́ bí ìsúre tí kábíyèsí ṣe fún gbogbo ẹ̀yin tẹ́ lọ rè já kíní omi, pé wọ́n ná almost ₦80 million láti pé kán fi ṣe gbogbo electricity rẹ̀, gbogbo jàgàjàgà, gbogbo jùgù tó wà lára kíní ẹ̀ tó fi jẹ́ kó ṣiṣẹ́, àwọn pipelines and everything. Wọ́n lọ rí ṣe gbogbo ẹ̀ láti pé kán omi yẹn dẹ̀ jáde, gbogbo ayé dẹ̀ rí, wọ́n dẹ̀ pọ́ǹpì ayé dẹ̀ bẹ̀ sí mọ́ rí. Àwọn kan sì tún wá lọ rí gbẹ̀yìn, wọ́n sì wá lọ rí já gbogbo wáyà yẹn, wọ́n sì wá bàjẹ́. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín kájọ gbà wípé àwọn olè náà lọ rèé ṣe. Gẹ́gẹ́ bí bàbá ti ṣe wí, wọn ò ní lábọ̀ rè. Tó bá jẹ́ pé àwọn kan náà lọ́kọ́ wọn pé kán lọ rèé ṣe, wọn ò ní lábọ̀ rè. Tó bá jẹ́ pọ́kàn déédéé wà lọ́kàn wọn náà pé jẹ́ kákan lọ rèé bàjẹ́ náà ni, wọn ò ní lábọ̀ rè. Kí ló dé? Eléyìí generally ó kúrò ní nǹkan tá a lè sọ fún wa pé mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì ni, kíní kankan, because a ò tí ì rí ẹ̀rí pàtó kan tán fi pé wọ́n fi mú ẹnìkan pé lágbájá báyìí làámú tó ṣerú nǹkan báyìí. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba yóò bá wa tó àṣírí gbogbo ẹni tó dúró de ìṣubú ìlú Ògbómọ̀ṣọ́. Torí táwọn èèyàn bá dúró tó máa bá wọn wá ìṣubú ìlú Ògbómọ̀ṣọ́, àwọn wá ìṣubú kábíyèsí, ìṣubú kábíyèsí kọ́ ni wọ́n wá, ìṣubú Ògbómọ̀ṣọ́ ni wọ́n wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá sọ, àwọn ṣe kí ní omi yìí fún gbogbo àsáwọn ò ní borehole nínú ilé ni? Ṣé wọn ò ní borehole nínú ilé ni? Wọ́n wá ṣe torí pé tẹrú tọmọ kó lè bá àrómi tí wọ́n máa lò, àwọn kan wá lọ rí ìbàjẹ́ wá ní ṣé torí kábíyèsí, torí pé kọ́mọ̀ bá ṣe kọ́mọ̀ bá rọ́nà lọ kẹ́ péjọba rẹ̀ kò dáa. Why? Kí ni nǹkan tó ń ṣe wá? Gbogbo tẹ̀sí tí ń ṣe wá yìí, ẹ má jẹ́ ká purọ́ tara wa jẹ, a ò lè fi ẹ̀tẹ́lẹ̀ ká lọ rí mọ́ pàlàpàlàpà o. Gbogbo ń tẹ́rí tó bí kíní, mo fi Ọlọ́run ọba ọlọ́jọ́ ni mo fi búra fún yín pé kò sí nǹkan tó bí kíní tí kì bá ṣe pọ̀rọ̀ àṣẹ ìmáàmù tó wà nílùú Ògbómọ̀ṣọ́.
Láti pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣàfikún sáré pé wọ́n frustrate kábíyèsí ni. Wọ́n wá ní wọn àwọn ti gbọ́ kábíyèsí pẹ̀lú Yunusa ti parí ọ̀rọ̀ láàfin, àwọn bloggers ló kù. Bloggers ọ̀hún gan náà kì í ṣe tí wọ́n á sàwọn bloggers, most especially lọ́ba níkà, torí ẹ̀ náà fi ń pa àwọn bloggers kálẹ̀ káàkiri. Láàrin àwọn bloggers yín náà láti gbọ́ àwọn bloggers tẹ̀ ń kó káàkiri láà ẹ pé kí wọ́n fi ìgbésí ayé wọn búra. Ẹ kó wọn jọ, ẹ mọ́ pé wọ́n kí gbogbo ayé ọmọ mọ́, ẹ pè wọ́n nípamọ́. Láwọn bloggers tẹ́ kó jọ, ẹ pè wọ́n nípamọ́, kán fi alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kán fi búra. Ẹni tó bá ti lọ́mọ nínú wọn, kó fi gbogbo ẹ̀ kó fi búra, kán fi búra wípé wọn ò sọ wípé nínú àwọn tó já síwájú yín, wọn ò sọ jáde wípé gbogbo nǹkan ṣe láàfin, gbogbo ẹ̀ náà la mọ̀, gbogbo ẹ̀ bá ti ṣe ń ṣe náà send ẹ̀ sí wa látààfin náà, wọ́n ti ń send ẹ̀ sí wa. Àwọn bloggers yìí náà sọ jáde. Nígbà tá a tún mọ gbọ́ lọ́dọ̀ àwọn bloggers míì gan, ọ̀nà tó jìn láti ń gbọ́, far away láti ń gbọ́ pé àwọn nǹkan tẹ̀ ń sọ jáde nìyí. Ẹ mọ fi wọ́n lẹ̀bọ́n tí ṣe ń ṣe gbogbo nǹkan ṣe láàfin, wọn ò lè ṣe láwá tí ń parí rẹ̀ ní ìsìn ní ìsìn ni wọ́n pè wá tí wọ́n sọ fún wa. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ là ń gbọ́, kò sọ̀rọ̀ tí wọ́n sọ táwọ̀ mọ́ gbọ́. Intel ń wí kálẹ̀ káàkiri nìyẹn. Kí léèrè tẹ̀ ń jẹ lórí pé wọ́n ń sọ̀rọ̀ láàfin? Ọ̀rọ̀ tó máa sọ láàfin lókùn tẹ̀ ń náwó lé lórí pé kán lọ rí mọ́ gbé fún yín kán máa gbọ́. Èrè wo lẹ́ ń jẹ? Ẹni tí ń dánrú rẹ̀ wò láàfin, tí ń gbé ọ̀rọ̀ kábíyèsí, tí ń gbé kálẹ̀ káàkiri, kò ní lábọ̀ rẹ̀, kò ní lábọ̀ rẹ̀, kò ní lábọ̀ rẹ̀. Tó bá jẹ́ pé ó bá òun ní bá ń wa mọ́tò fúnra ara rẹ̀, kọ́lọ rẹ̀ máa sọ ara, kó sàmọ́ kóyàwó àtàwọn ọmọ sínú rẹ̀, torí kó lè bá ara àwọn tí ó lọ mọ́ tọ́jú rẹ̀. Ọlọ́run ò ní tètè pa lórí ìdúbúlẹ̀ àìsàn ásídẹ́ǹtì ní ó ti mọ kọ́ bẹnu báyìí pé ha, mo ṣera mi pé mo dalẹ̀ ìlú. Bàbá yìí wá with a very clean mind. Even wọ́n ń rí ẹ̀rí pé lágbájá ṣe tí ọ̀dà, làkàṣègbè ṣe tí ọ̀dà, tó má ti sọ fún wọn, he's a real man of God. Wọ́n pe ebe èèyàn ni, ẹ jẹ́ ká overlook ẹ̀, kò sẹ́ni tí nǹkan báyẹn ò lè ṣe. Wọ́n dẹ̀ wò ó mọ́ yín lára pé ti gbé èèyàn ni, kò sẹ́ni tí nǹkan báyẹn ò lè ṣe. Ẹ wá use opportunity yẹn, ẹ wá seize opportunity yẹn, ẹ wá fi pé the best you can just do ilé pé láti pé kẹ́ betray bàbá yìí to the core, débi pé àwọn ọlọ́tẹ̀ ìlú tán wá aburú fún ìlú tó ń kọ́ àwọn bloggers kálẹ̀ káàkiri, tẹnu wọn ń jò. Àwọn náà lẹ pè tẹ́ fi ṣe meeting, àwọn náà ni wọ́n fún lówó kálẹ̀ káàkiri gbogbo ibi tán pé meeting wọn sí. A ò mọ ibi tẹnu wọn ti jò tẹ́ni sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde fún wọn, but àwọn bloggers yẹn náà ni wọ́n tún padà sọ́tà tí wọ́n padà gbọ́ látẹnu wọn wípé as alleged, gbogbo nǹkan ṣe láàfin yẹn wọ àwọn báyìí lọ́wọ́ ká má ti sọ ní tá má ti ń sọ báyìí, ẹni tó send ẹ̀ sáwọn yóò send ẹ̀ sáwọn, kódà bó ṣe pọ̀rọ̀ ni wọ́n sọ. Ẹ̀yin wo lẹ́ ń ṣe bẹ́ẹ̀ láàfin? Lọ́ba níkà ti sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ń gbàbọ̀dè fún kábíyèsí, àwọn tó wà láàfin ń gbàbọ̀dè fún kábíyèsí. Wọn ni wọ́n ti lè sọ̀rọ̀ jù, yọ̀ọ́ kàn máa dá wàhálà lẹ̀ ni. Ibi tọ́rọ̀ wà lọ̀rọ̀ wà tá à ń sọ fúnra wa. Bàbá apá kí ọ̀tọ̀ ọlọ́ọ̀bá kò ní ba nǹkan yín jẹ́. He remain resolute. Àti bàbá wa ọ̀tọ̀ lórí wọ́n mọ bọ́n ti ṣe dúró ti ọ̀rọ̀ yìí kankankan, wọ́n sì mọrú àbùkù tán fi ń kà wọ́n tọ̀sán tòru. Wọ́n mọrú àbùkù àwọn gan fúnra ara wọn ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé àwọn gangan bọ́n ṣe wà láàfin yẹn, tó yẹ pé tó bá tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ tára ó tì wọ́n láti sọ pé alágbájá ní ń bọ̀ yìí, ẹ jẹ́ ká mẹ́nu kúrò lórí ẹ̀. Ìgbà ọlá fẹ́ tó ṣe orílẹ̀ èdè ẹ̀ ṣe yíwà yẹn padà? Àgbàlagbà ní gbogbo yín dà o. Àríkọ́ṣe dáadáa ló yẹ kẹ́ ẹ mọ̀ ṣe. Iṣẹ́ lórí jẹ́ oyè tẹ́ lórí jẹ́ kẹ́ lórí jókòó sáàfin láti lè máa fi ṣe kinní pẹ̀lú àwọn ẹbí yín pé èmi lolórí yẹn, èmi lolórí ẹbí yín ni. Abẹ́ ṣe torí Ọlọ́run, ṣe torí ìlú. Ẹ jẹ́ á gbẹ́sẹ̀ kúrò níbi aburú ṣíṣe. Ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ kúrò níbi aburú ṣíṣe. Mo sọ kíní kan, máa sì tó repeat ẹ̀. Sẹ́rí gbogbo ẹ̀ bloggers, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba ni, kì í ṣe tèmi o. Mi ò ṣẹ̀yìn, mi ò lè pé kẹ́ tẹ́ bá bú mi, màá wọ̀nyí lépè lórí. Mi ò bú yín. Tí ẹ bá bú mi, màá wọ̀nyí lépè. N sì sọ̀rọ̀ yín láburú. Tẹ́ bá sọ̀rọ̀ mi láburú, màá wọ̀nyí lépè. Mo fi Ọlọ́run bá búra fún yín, mo fijọ́ tí wọ́n bò mí mọ́lẹ̀, mo fi búra fún yín. Tẹ́ mo bá ilé rí, tẹ́ bá kódà tó bá pé yíyìn ló yìn mí, mi ò ní gbọ́. Wọ́n bá lè rí fọ́tò mi lórí program rẹ tó bá ṣe, màá wọ̀nyí lépè. Mi ò ní gbé fọ́tò anybody, wọ́n gbé fọ́tò mi, mi ò ní the publicity kankan lọ́dọ̀ anybody.
Tí Ọlọ́run Ọba tó rí mi, tó rí nù mi, tó bá ṣetán láti fẹ́ publicize mi fáyé, yóò publicize mi fáyé. Ayé ọmọ mi, mi ò rán yín níṣẹ́ pé kẹ́ publicize mi, ń sì rán yín níṣẹ́ pé kẹ́ mọ́ cut fídíò mi níwájú, kẹ́ mọ́ cut ẹ̀ lẹ́yìn, kẹ́ mọ́ mú àárín wọlé. Mi ò rán yín. Tẹ́ máa ti ń cut fídíò mi torí pé ẹ fẹ́ kẹ́ kàn fi láwọn follower ṣe, tẹ́ máa ti ń cut ẹ̀ ní, tẹ́ máa ti ń cut ẹ̀ ní, tẹ́ bá pẹ́ bá fi sọ láti fẹ́ pé ẹ fẹ́ ní fact, ẹ ò lágbára rẹ̀. Ẹ kọ́ kí ní sórí péèjì yín. Kódà lọ́ba ní ká sọ báyìí, tẹ́ bá fẹ́ rí, ẹ lọ rí wọnú, ẹ lọ rí wo fídíò báyìí. Finish. Don't cut my video. Tó ń bá ti ń cut fídíò mi, pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run ṣe mọ cut gbogbo orí tó yẹ kó ṣe nìyẹn. Díẹ̀díẹ̀ ni ó mọ cut ẹ̀, o ò ní mọ̀ pé orí rẹ̀ ń dínkù ni. Don't cut my video. Bring out a video. Tí wọ́n bá ti lè rí fídíò gàdàgbà lórí Facebook, bí fídíò yẹn bá ṣe wá lórí Facebook ni mo bá mọ̀ pé ni mo fẹ́ fi sọ̀rọ̀ yìí ni màá gbé jáde, ni màá fi sọ̀rọ̀. I will not cut it, torí màá mọ̀ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, ọ̀rọ̀ tí lágbájá sọ ni, fídíò rẹ̀ náà sì ni. Ẹ bá mi wo, compare and contrast pẹ̀lú ọ̀rọ̀ tó sọ pẹ̀lú nǹkan tí ń lọ nílùú. Ẹ̀yin náà lẹ́ ń cut fídíò ara yín. So intel ń cut jáde náà là ń lò fún yín. A ò lọ sórí péjì ká lọ rí mọ́ dig ẹ̀ jáde. Mi péjì mi lẹ́ ń wọ̀ tẹ́ ń cut ẹ̀ jáde. Bẹ́ẹ̀ ṣe wọnú péjì mi, ẹ̀ mọ̀ rí wọ̀. Tẹ́ ń bá ti ń cut, Ọlọ́run mọ̀ cut orí àwọn ọmọ yín, torí bẹ́ẹ̀ ni ìrètí yín wà. Ẹ ó ṣiṣẹ́ tẹ́ ẹ̀ mọ̀ rán wọn nílé ìwé, àti gbèsè ní o, àtàjọ ní o, àti lápò ní o. Ọlọ́run ní fi wọn yín tẹ́ fi rán wọn. Ìgbà tẹ́ bá ṣe tẹ́pẹ́ fẹ́ jèrè wọn pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó lù wọn pa. Ìtọ́rọ̀ yín gbà nìyẹn. I need that peace. The land need peace. Ní tí wọ́n bá sọ̀rọ̀ ní kẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé mo gbé ẹ? Ṣé wọ́n ni mo gbé ṣépè ni? Ó ṣe lè dùn ẹ́ tó bá fi lè fún mi lésì, àjẹ́ pé wọ́n ló ń ṣe. Then stop it. Why coming to my page abusing me? I didn't tell you that you must make a comment. Tó bá kí mi, máa kí ẹ. Tó bá ṣàdúrà fún mi, máa ṣe àdúrà fún ẹ kọjá ibi tó ṣe fún mi nínú àdúrà. Àmọ́ for you just to think pé the best thing I will just do, tá bá fún yín lówó pé ká máa fún yín ní data torí pé kẹ́ mọ jáde, kẹ́ lè bá máa condemn lọ́ba níkà, tá bá ti sọ̀rọ̀ fún, tó bá ti pọ̀ báyìí, nígbà tó bá frustration lè frustrate mi mọ́. Gbogbo tẹ́ ń pè frustration, èmi rẹ̀ lájọ́ ń sùn, lájọ́ ń jí, àtijọ́ ọ̀rẹ́. Sẹ́ń bá mọ kinní kan tán ń pè ní yẹyẹ lárìtì, èmi pẹ̀lú yẹyẹ lárìtì lájọ́ ń jókòó. Kò sí bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ mi, kò dà mí láàmú. But once you tell lies against me, màá wọ̀n ẹ̀ lépè. Èmi tí mo mọ̀ nìyẹn. I'm not forcing anybody to like my video and I'm not forcing anybody to make comment by force. No, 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 no. Àtilẹ̀ wá mi ò ṣe ní ṣe pé mo fẹ́ kó mọ jáde báyìí báyìí. Ẹ̀yin lẹ kọ́ mi tó fi dà báyìí. Èmi gan mọ̀ wípé yóò a ó dé stage yìí. Nígbà wọn bá ti mọ̀ pé a ó bá dé stage, níjọ́ tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ kí n tó dá Muslim Justice Forum kalẹ̀ ni mo ti ní page yìí tí mo ń lò fún business mi. Ìbá ti jáde, ẹ lọ́ọ́ rẹ wórí Facebook náà, kẹ́ lọ́ọ́ rẹ wò Ògbómọ̀ Ìmọ́lẹ̀ Online TV Facebook platform tí mo ní ọ̀fẹ́ tó bí mẹ́ta. Mo fẹ́ mọ́ post kó tó ẹ̀mejì ń bẹ̀ tẹ́ bá rò pé ń sáré monetization ni. Ẹ lọ rèé wò, I don't care. But ẹ̀yin tẹ́ ń sáré kálẹ̀ káàkiri, ẹ̀ mélòó mélòó wọ́n ti block page yín, tẹ́ lọ rèé máa ra robot, ẹ lọ rèé máa ra robot followers 24,000, 50,000. Tẹ́ ẹ̀ bá tún lè make ẹ̀ lóṣù tó tẹ̀lé, táwọn èèyàn méjì bá ti lè report yín, wọ́n dẹ̀ block ẹ̀, torí pé ńgbà wọ́n bá check ẹ̀, wọ́n ti mọ̀ pé robot ni. Ẹ sáré lọ ṣe robot torí pé ẹ fẹ́ bú lọ́ba níkà. Ẹ sáré lọ ṣe robot torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ bú kábíyèsí. And most especially gbogbo ẹni tẹ́ sí platform lórúkọ kábíyèsí tẹ́ ń fi bú kábíyèsí, alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní jẹ́ kẹ́ gbádùn àwọn ọmọ yẹn, egun ní gbádùn ara yín. Àti àwọn admin tí wọ́n approve tán fi ń bú kábíyèsí, tán dẹ̀ fi ń ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, àtàwọn admin tí wọ́n approve àwọn comment, àwọn tán make comment láti fi bú kábíyèsí, láti fi mọ́ yẹ̀yẹ́ àwọn tán ń sọ̀rọ̀ ìlú ní ti dáadáa, alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò ní jẹ́ kẹ́ gbádùn ara yín. Tí ẹ̀yin bá ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì ń ran yín ní iṣẹ́kíṣẹ́, tẹ́ wà nílùú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń sáré pé kí ìlú Ògbómọ̀ṣọ́ parí, ẹ ò ní rílé dé láyọ̀. Ó relé kò délé lọ́lọ́run sọ̀rọ̀ yín, ó lo oko kò dọ́nù oko. Bọ́lọ̀ wọn ti ṣe ṣe ọ̀rọ̀ yín nìyẹn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní, I think if I can remember vividly very, very well, tí mi ò bá gbàgbé, ó dàbẹ̀ ẹgbẹ́ 2020 or 2022 or so, nígbà ọ̀rọ̀ EndSARS. I think it should be around 2022 if I'm not mistaken. Ẹ dákun, ẹ foríjì mi ẹ̀yin tẹ́ bá lè rántí. Ní EndSARS, Ẹ wo adúrú àwọn tí wọ́n pa ní tógèètì Èkó. Ẹ wo adúrú àwọn èèyàn tí wọ́n pa. Èèyàn mélòó lẹ́rí tó jáde tó sunkún nínú àwọn èèyàn tó jáde pé ọmọ òun ni wọ́n pa? Torí pé rú wọn ti fẹnu kọ kálẹ̀ káàkiri. Nígbà tí mùsíbà dé, wọ́n kú, wọn ò tẹ èrè èèyàn wádìí wọn. Bọ́lá ó ṣe ṣe kú ọ̀pọ̀lọpọ̀ nínú yín nìyẹn. Àwọn bandit pa àwọn èèyàn kálẹ̀ káàkiri, wọ́n ṣe kíní. Mélòó lẹ́yìn rí tó ń jáde tí ń sunkún pé ọmọ mi wà ń bẹ̀, àbúrò mi wà ń bẹ̀? À ń rí àwọn tó yẹ pé wọ́n sunkún pé ó wà nínú wọn. Bẹ́yìn náà ṣe parẹ́ máyé nìyẹn láti pé tẹ bá tẹ́pẹ́ fẹ́ wá ìṣubú ìlú Ògbómọ̀ṣọ́ ni. Torí pé tẹ bá lẹ́ ń wá ìṣubú kábíyèsí, ìṣubú Ògbómọ̀ṣọ́, kí ni kábíyèsí ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí là ń bá ká lórí ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ń dààmú ara yín? Ẹ tún wo nǹkan tí bọ́bọ́ Ìlọrin gbé jáde ní yóò ní mo rí online, máa copy rẹ̀, máa sọ̀rọ̀ lé lórí. Mufti Ìwó ní praise ọbọ̀ Ọ̀yọ́, bàbá mọ̀ ń bọ̀ wá kí yín, gbóyìn à ń bọ̀ wá kí yín lórí ọ̀rọ̀ ìmáàmù. Ẹ̀yin yìí lẹ́sìn gbé kábíyèsí ṣépè ní pé kèfèrí kan kò lè so lórí ẹ̀yin ìmáàmù lẹ́yìn lórí. Why are people like this hypocrites? Islam, is it what it is all about? Ẹ ti wá rí pé ọba Ọ̀yọ́ yẹn ní ìsìn ó ti di controversial ọba, kó bá lágbájá bà, kó bá làkàṣègbèjà. Ẹ wá rí pé this is the person you people will need láti pé kẹ́ mọ́ pariwo kálẹ̀ káàkiri. Ó kúkú ti ń ṣe bó ti ń ṣe. Kábíyèsí tí wá sì ti fún ní attitude. Kábíyèsí ti fún attitude because lọ́jọ́ orí wọn ò kí ń ṣẹgbẹ́ rẹ̀ ní rírí ṣe, kò rí ṣe tó wọn nínú ọlá káyé ọmọ kò ní tó wọn, kò ní tó wọn. Tí máa ń pìtàn pọ́ yọba wà níwájú kí ní shut it off. Tó bá jẹ́ pé jọ́ tí Ẹlẹ́mọ̀ṣọ́ dé tó gbé ìjọ tí Ṣọ̀ún dé tó gbé orí Ẹlẹ́mọ̀ṣọ́ tó gbé wá bá wọn, tó bá tó kó dìde lórí ẹ̀ tó lórí kìíní tó lè jókòó ni. So yẹyẹ nǹkan ò tì í lójú ni. Ògúnlọlá lọ́wọ́ bá yín lọ́gbà yín lẹ̀ lọ́wọ́ Ẹlẹ́mọ̀ṣọ́. Ìtàn tí ń jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn generally, torí bẹ́ẹ̀ ṣe ń betray àwọn èèyàn kálẹ̀ káàkiri ló jẹ́ kó wáyé bẹ́ẹ̀ nígbà náà. Tó bá fẹ́ gba àpèrè yẹn níjọ́ náà, yóò mọ̀ ìgbà tí kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Aside from that, ìlú ibi tán gbé ti gbàlú lọ́wọ́ yín lẹ́yìn Ìlọrin nìyẹn o. Wọ́n gbàlú lọ́wọ́ yín nísìnyí, ẹ̀yin náà lẹ́wọ́ dé nísìnyí náà tẹ̀ tí wọ́n ṣe pò ibẹ̀ ẹ̀ tẹ́ wọ́n sọ pé ẹ torí ọ̀rọ̀ bandit tó wà lẹ́yìn wá bá wọn fún, torí tẹ bá rí pé àwọn ìrànlọ́wọ́ kan tẹ bá mọ̀, ìrànlọ́wọ́ kan sí méjì kan tẹ bá fẹ́ ṣe fún lu Ìlọrin lórí àwọn ọ̀rọ̀ bandit, àwọn tán lé yín kù nílùú tí ogun ọ̀dọ́ wọn gba ìlú mọ́ ẹran tẹ́ ẹ̀ níbi tẹ́ jókòó, ibi tẹ́ wà ní Ògbómọ̀ṣọ́ lónìí, tẹ́ ẹ̀ níbi tẹ́ fẹ́ jókòó sí, torí pé kọ́mọ́dà bẹ̀rẹ̀ pé fẹ́ dógun lẹ̀ nílùú náà pé ẹ fún wọn nílé kan náà fi ní agbolé tán pè ní agbolé Atọ́yọ̀tẹ̀. The same ẹ̀yìn yìí náà lẹ́wà dìde lẹ́wà sọ pé wọ́n lọ rí collaborate pẹ̀lú gbogbo ẹni tó bá fẹ́ jà pẹ̀lú kábíyèsí. Ìwọ Mufti Ìwó wọ́n sì sọ pé bàbá wa kíní kan, wọ́n tó wá ń kí bàbá wa ọba Abdulhakeem kíní kan kankan. Madness. Mo ń sọ fún yín pé àwa mùsùlùmí ní problem Islam, àwa sì ní problem ìlú àti nǹkan tí ń dá wa láàmú. You people think I'm joking. I am a Muslim with conviction. I'm a true Muslim with conviction, but it's not enough for me láti wípé kí n sọ pé n rí nǹkan tí ò bá dá nípa Islam kí n mọ́ sọ. That is hypocrites and that is not Islam. Islam is all about the truth. Anabi náà sì sọ pé kẹ́ ẹ sọ báyìí kò ṣe kúrò tó, ẹ gbọ́dọ̀ gbìmọ̀ bẹ́ẹ̀. So as I was saying, ọ̀rọ̀ ló bí ọ̀rọ̀ wá. Àwọn content ìjọ mi nìyí. Gbogbo ẹ̀yin lọ́ba níkà sọ fún ẹnìkan pé ọmọ ìlú, ọmọ àwọn èèyàn, ó ṣe kìíní. Yes, I said it, I did not say no. Ẹni tó dùn mọ̀dẹ̀ sọ pé ọmọ àwọn èèyàn, ọmọ àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Tẹ́ bá fẹ́ wá oríire lára rẹ̀, súnmọ́, torí pé kì í ṣalábòsí, ẹ ò lè rárá rẹ̀ wò, torí pé kò ní fàyè lẹ̀ fáwọn alábòsí. Àwọn tó jálábòsí fẹsẹ̀ fẹ́, ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó bá wà nílùú. Àwọn tó jálábòsí òun ló lé wọn dànù. This is a name, is a nightmare fọ́pọ̀lọpọ̀ nínú wọn. Wàláhì, kìí sọ̀rọ̀ àwàdà. Apálára is a nightmare for a lot of you l'Ógbómọ̀ṣọ́. Tẹ́gbẹ́ tẹ́ bá gbórúkọ ẹ̀ lásán, ẹ̀ mọ́ ṣífà ni. Ẹ wọ́n ti ní kí lọ́ba ní kò dákẹ́, kò lè dákẹ́. Apálára ní kún lápá. Bẹ́ẹ̀ tẹ́ ń wí kálẹ̀ káàkiri is a nightmare for you in wherever you are. Apálára is a nightmare. Is a sincere human being. Tápálára bá sọ̀rọ̀ sí mi báyìí, mo mọ̀ shock nígbà míì. Tó bá sọ fún mi pé bàbá, ọ̀rọ̀ báyìí báyìí tẹ́ sọ yìí kò dùn mọ́ mi o, kò bá yẹ kẹ́ ṣe báyìí, èmi ni màá ṣe wá explain pé bó ṣe rí, bó ṣe rí. Okay.
Àìgbọ́yín yé náà ni ní kankan. He challenged me for the truth. He never stopped doing that. Apalára is a nightmare for all of you. Ìbàjẹ́ yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ò ní lè sùn, ẹ ò ní gbádùn àfi tí ẹ bá fi Ògbómọ̀ṣọ́ sáyè tó dáa. Gbogbo ẹ̀yin olè, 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 oúnjẹ kújẹ tẹ́ ń jẹun káàkiri níbi ìpàdé kálẹ̀ káàkiri, tẹ́ ń fi ká máa fẹgbẹ́, ká máa fi cash out. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Ọ̀rọ̀ ọjà ní ìsìn, wọ́n gbé kó lọ́wọ́ ẹ̀yin olórí burúkú. Ó ti kó lọ́wọ́ pẹ́ mọ́ pé ẹgbẹ́ wa lọ́wọ́ à ń díẹ̀. Ìyá alágbájá lọ múrúkọ wá, bàbá alágbájá lọ mú bí yín, Ọlọ́run mú yín. Gbogbo ní tẹ́ǹtì lọ rí fẹ́ gàgàlẹ̀, wọ́n ti ṣe kíní, wọ́n ti ṣe kíní, tẹ́fẹ́ mọ́ ṣe kíní kálẹ̀ ká. Kò sí yẹn bẹ̀ mọ́, kò sí yẹn níbẹ̀ mọ́. Wọ́n ó gbé fáwọn consultants ni tí wọ́n bá monitor rẹ̀. We are now becoming an advanced town. Wọ́n ṣe fẹ́ kórí nìyẹn. Gbogbo orúbàjẹ́ yòó tó bá wù kẹ́ lọ rèé ṣe, gbogbo ọ̀rọ̀ kábíyèsí tẹ́ bá mọ̀ kẹ́ mọ́ gbé kalẹ̀ kọtí ẹ̀ sí ni rọ́lẹ̀ ń pa. Ẹ máa ń sọ̀yún fáwọn ọmọ lẹ́yìn ní kẹ́lẹ́ bá fi wọ́n lọ́kàn balẹ̀ pé tó lẹ̀ mọ́ gbọ́ ọ̀rọ̀ kábíyèsí. Kò sí kankan tẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ kábíyèsí. Ẹ kábíyèsí, wọ́n ti jọ sọ̀rọ̀. Kódà kábíyèsí ti jọ sọ̀rọ̀, wọ́n ti parí ọ̀rọ̀ pẹ̀lú Yunusa. Wọ́n ní kí Yunusa kọ́ mọ́ ṣe kinní kan, kọ́ mọ́ ṣe kinní kan. Bóòlù yẹn ṣe pín ẹ̀ lẹ́jọ́ ní kóòtù tí wọ́n sọ pé ṣáwọn ni wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni àbíbò? So ṣé kábíyèsí lọ bẹ́ẹ̀ ní Yunusa ní ìsìn àbíbò? Condition wo náà fi sọ̀rọ̀ tó fi sọ pé ó dáná, mi ò ṣe mọ́, with a case in the court? Ẹ ṣe daft báyìí náà. Ọpọlọ yín ṣe ọmọ tó bá yọ ọgbọ́n lọ́rọ̀ yín o. Báwo lẹ ṣe daft báyìí? Èèyàn gbé, ó gbèyàn lọ sí court, ẹ wá sọ pé ẹni tó gbé lọ sí court lóun ti parí ìjà, kò síjà láàrin òun pẹ̀lú mọ́, àwọn ti parí ìjà. Ọwọ́ lọ́ba níkà. Kí ni tèmi nínú ẹ̀? Ọjọ́ tèmi ó jáde sí kóòtù ò tí ì pé. Ìjọ tí Yunusa bá ti wọ kóòtù báyìí gbàrà, ẹ̀rí ń bọ̀ wá, wọ́n pick mi, máa jẹ́ kan nínú àwọn ẹlẹ́rìí. Àwọn ẹlẹ́rìí ní ó mẹ́rìí wá tó ń fi sọ pé lọ́ba níkà lọ sọ̀rọ̀ báyìí. Kóòtù ó request fún pé kí n mọ̀ bọ̀, kí ló yẹ mo fi sọ̀rọ̀ báyìí? Ìjọ náà nínú mọ̀ yín máa tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, máa tú gbogbo àwọn tẹ lérò pọ́n forí pamọ́ àfẹ́wọ́ kóòtù. Gbogbo yín àjọ pàdé, àjọ fàyà kòyà báyìí ní kóòtù. Gbogbo bí màá ṣe mú yín wọ kóòtù wà láì máa rìn. Ṣé bẹ́ẹ̀ ní kí n mọ̀ wá kóòtù ní mi ò ní ẹ ti ẹ̀ pé àti pé wọ́n tẹ̀ pé pé kí n mọ̀ wá sí kóòtù náà. Wàláì, ẹ pé kí n mọ̀ wá kóòtù torí àwọn olórí burúkú, àwọn olùlọ́jà alábòsí yẹn ni mo fẹ́ wo eré tí wọ́n lè sá. Evidence tó lórí burúkú wọn tí wọ́n ní, àwọn aláìmọ̀ kankan tó ń bá ká tó ẹgbẹ́ tí wọ́n gbà lọ́wọ́ mi náà wọ́n ń lò kálẹ̀ káàkiri. Àwọn náà tó wá ń ṣèbàjẹ́ mi kálẹ̀ káàkiri. Alálẹ̀ ìlú ọ̀dá láàrin mi pẹ̀lú yín, àfi tí wọ́n bá fi inú méjì tán bá yẹn fi ṣe lókù. Ẹ náwó sí báyìí, mo dẹ̀ fi inú kan àtọ kankan, mo sì fi ṣe gbogbo tínú tọkàn mi ṣé wàhálà mi ló mo dẹ̀ gbére yín lọ́wọ́. Ẹ wá fi pé the best thing tẹ́lẹ̀ ṣe ni pé kẹ́ ẹ dà mí. Ẹ ò rí mi dà torí ẹ ò rógbómọ̀ṣọ́ yí. Ẹ ṣe lórí pé ẹ fẹ́ yí Ògbómọ̀ṣọ́ ni. Àwọn bàbá tán ń náwó lórí ọ̀rọ̀ wàhálà Ògbómọ̀ṣọ́, ẹ tó máa fi wọn, ẹ fẹ́ máa fi wọ́n jẹun ni. Kò yọ, kò lè yọ, torí ẹ̀yin gan fúnra ara yín, ẹ ò ní evidence láti fi lè jókòó láti fi kí without touching my evidence. Irọ́ lẹ pa. Without touching anything èmi Zubairu Muhammad Taofik tí mo sọ, wàláhì, irọ́ lẹ pa. Àmọ́ pípẹ́ wá lérò wípé ẹ mọ̀ run Ògbómọ̀ṣọ́ bó ṣe wù yín, bẹ́ẹ̀ ṣe run family yín tí ò sẹ́gbọ́n, tí ò sábúrò, tẹ́ pé àbúrò lè di ẹ̀gbọ́n, tẹ́gbọ́n ó di ọmọ ọ̀dọ̀, tẹ́ mọ̀ káwọ́ gbéra kálẹ̀ káàkiri, tẹ́ mọ̀ tẹnubọ̀rọ̀ ọlọ́rọ̀ kálẹ̀ káàkiri, ìdílé onídìílé tẹ́ mọ̀ tẹnubọ̀ kálẹ̀ káàkiri. Tẹ́ bá rò pé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kò lè work. Lọ́ba níkà cannot surrender. Mi ò lè fààyè bẹ́ẹ̀ kalẹ̀ fún yín. Anybody tó bá ilé sọ̀rọ̀, tó bá ilé takò ìlú Ògbómọ̀ṣọ́, I will deal with that person squarely. Anybody tó bá ilé sọ̀rọ̀, tó bá ilé takò àpèrè Ògbómọ̀ṣọ́, I will deal with that person squarely. Anybody tó bá ilé sọ̀rọ̀, tó bá ilé takò Gandhi, I will deal with that person squarely. Ilé fẹ́ kí Gandhi ó tún ṣe fún yín? Make all the sacrifice he can do because his wife is not there. Ó dín nǹkan tẹ́ fẹ́ mọ́ fi bú ẹni tí bàbá forúkọ jọ ní India. Ẹ lọ rè béèrè history rẹ̀. Mo wo fídíò kan lálẹ́ àná, mo mọ̀mọ́ lọ rí click lórí fídíò yẹn lórí YouTube ni. Mo click lórí fídíò yẹn, it was so fantastic. Mo wo fídíò yẹn. Go and check how Gandhi sacrificed anything, sacrifice his family, sacrifice his love, sacrifice everything he has just for India to survive. This is what this man is now doing, sacrificing on his love, his home, his business, his everything, 24/7, thinking of what is going to become of Ògbómọ̀ṣọ́ land. Èyí wà níbi tẹ́ tí wọ́n wọ́n náà bí ó ṣe ṣubú, bí ó ṣe ṣubú, bí ó ṣe ṣubú, bí ó bẹni tí Ọlọ́run ti gbéga tẹ́ ń sáré pé kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò sojú àwa pẹ̀lú yín wájú Ọlọ́run wa.
Èèyàn, in fairness to God, this is a new dawn fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká embrace kábíyèsí láti pé kálíbàjọ́ lọ́nà lọ, kálíbàjọ́ ṣe dáadáa. Ẹ wo ọjà tí wọ́n ṣí, kábíyèsí ó sọ pé tó àwọn ni bí wọ́n ṣe fẹ́ rọ̀nà ọjà yẹn, gbogbo wa náà la rí. Most especially ẹni mo fẹ́ advice jù ní bàbá Sàká Balógun, ẹ change way sí, ẹ change way sí, ẹ change way sí. Tó bá yẹ pé gbogbo kálukú ṣe ń parọ́ kálẹ̀ káàkiri, wọ́n ti bá gómìnà sọ̀rọ̀, wọ́n ti bá, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni as alleged, àwa náà ti gbọ́ as alleged, bẹ́ẹ̀ náà ṣe allege wípé ẹ̀yin pẹ̀lú kábíyèsí àti kíní ti sọ̀rọ̀ pẹ̀lú ọba, àwa náà as alleged, àwa náà gbọ́ fún pé kábíyèsí, gọ́vùnà náà sọ wípé iṣẹ́ lèèyàn lè báyàn wá, èèyàn ò lè báyàn ṣiṣẹ́, oyè lèèyàn lè báyàn wá, èèyàn ò lè báyàn run oyè. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe rórí yẹn run, torí pé ẹ ò tí ì di balógun ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀tọ́ ní nǹkan tẹ́ tó wà lórí ilẹ̀ lórí Ògbómọ̀ṣọ́ yẹn tí ń ṣe wípé wọ́n kọ sórí ilẹ̀ àwọn ìtàbí yìí ni kò lè di tiyín láéláé. Àpọ́nlé ni pé wọ́n fi forúkọ yín síbẹ̀, torí pé owó tó yẹ kán pín láàfin ní tí kábíyèsí tó yẹ kán jà jẹmọ́nú wọn ni pẹ̀lú àwọn olóyè ìlú. Nítorí kí kábíyèsí àtàwọn olóyè ò lọ jẹ́ kọjá jẹmọ́nú wọn ìní wọ́n fi ṣiṣẹ́ fún ìlú. Ẹ mọ́ gan párin báyìí rárárárárárá. Tó má ṣàpèlẹ́ fún yín pé ní tẹ́ lórí kìí ṣe pé nǹkan kan ìntọ́ yẹ kọjá jẹmọ́nú ààfin ni ẹ̀yin kẹ́ẹ̀sì dálẹ̀, ìwọ̀nba lágbára lè mọ lórí ẹ̀. Èèyàn wá jẹ́ pé torí rẹ̀ wá tí wá kọ́ ṣọ́ọ̀bù ẹ̀ kó búlọ̀kù jọ, wọ́n ṣe kíní jọ kẹwàá pé torí rẹ̀ ọba tó ní ìlú kò láṣẹ lórí ìlú àmì kankan, pé ẹ̀yin náà ti wá dé àti kòjébọ ló sà lọ́wọ́, àti kòjébọ ló sà lọ́wọ́ lórí kíni. Ẹ change way sí ẹ̀yin èèyàn. Ọlọ́run bá yóò jẹ́ ká ní ìsinmi ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ ń bọ̀ lórí His Imperial Majesty, the new dawn of Ògbómọ̀ṣọ́ land, the new dawn, ibi tó bá wọ̀ ẹ́ kó gbé sí, of Ògbómọ̀ṣọ́ land. Àdúrà wọ́n gbà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ògbómọ̀ṣọ́ náà gbé.
Allah.
Èmi àtẹ́jọ gbé láti kékeré. Ó sáà ní nǹkan tó lè sọ ń pa mi. Kí n sì nítorí pé mo fẹ́ sọ àsọdùn kí n wá lò fẹ́nu kí n máa fi sọ. Ìdá kúntà lámùtà kọ̀ọ̀rọ̀ ha.
إذا كنت لم تقرأ.
Ó kí Al-Kùránì.
ولم تك فاهما.
Olùkọ́ wá gbàgbọ́ yá Al-Kùránì. Àwọn èèyàn wá sọ̀rọ̀. Ìwọ wá ń dá sí. Ọ̀kọ́kọ́ gbẹ́nu ẹ lọ́wọ́.
ولم تك فاهما.
Àgbọ́yé Al-Kùránì ò yọ mí kẹta.
فموتك
Ẹ̀ ń pè ọ́ pé kú.
خير من حياتك دائما.
Ọmọ wà láàyè lọ.
فموتك خير من حياتك دائما. إذا كنت لم تقرأ.
Ayé bí tí mo dé yìí, bàbá mi bá ń kẹ́.
إذا كنت لم تقرأ.
Kọ́ kẹ́ tí wọ́n lọ lé kí wọ́n mọ kéwú, kí wọ́n dá ọ̀tún mọ́ yàtọ̀ sósì.
ولم تك فاهما.
Kí wọ́n má jẹ́ dogmatic followers, kí wọ́n lè decide pẹ̀lú ẹ̀mí ara wọn ibi tẹ́mi wọn bá fi wọ́n sí wípé òótọ́ ni ibẹ̀ ni kí wọ́n jókòó sí. Idha kunta lam taqra.
إذا كنت لم تقرأ ولم تك فاهما.
Ọ̀dà Ọlọ́run tó wá kádàrá kò sí ọ̀dà lálùkùránì, àmọ́ ọlọ́pọ̀tunity kan wà ń bi tí wọ́n bá ti ń ṣàlàyé fún ọ tó o lè gbàgbọ́ yé, o tún farabalẹ̀ kọ́ gbọ́.
ولم تك فاهما فموتك خير من حياتك دائما. فموتك خير من حياتك دائما.
Kó o kú ọ̀sán fún wa lÓgbómọ̀ṣọ́ yìí dukọ̀ wà láàyè ọ̀nà àrùkà bá ti lọ.
نهارك باطل.
Ọ̀sán rẹ̀ òfin ba nǹkan jẹ́ kiri ni.
نهارك باطل.
Kò sí positive impact tó ṣe lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ báyìí.
نهارك باطل.
Àfà tèmi wà bíbí lónìí, èmi personally rí sí ọwọ́ tiẹ̀ gangan, yàtọ̀ sí pé bóyá ọjọ́ ọmọ aláwòye torí èèyàn tí ó jáde tí ó sọ̀rọ̀ bọ́ di mọ́kùnlẹ̀ kankan fún mi o, èyí sì yín ọ́, Ọlọ́run ò sì ní jẹ́ kó o sì sọ.
آمين.
Nàárù kaba ti ló ń.
نهارك باطل.
Amaru yín tó ti wà lọ́dà salary tí ń gba salary nísìn tí wọ́n sì pa lẹ́nu mọ́, yóò rojú ẹnu rẹ̀ lójú alkiyama.
نهارك باطل.
Amaru yín, ah, la ilaha illallah Muhammad Rasul.
نهارك باطل.
Lọ́lẹ̀ nìkan fẹ́ fẹ́ nìkan tí ó yé. Kódà bí èèyàn bá ní nǹkan tí ó yé èèyàn, tí èèyàn bá ní nǹkan tí ó yé èèyàn, ìlérí èèyàn fẹ́ ní tó ju Ọlọ́run lọ.
الله.
Tá a wá sẹ́tù iṣu kékeré tì. Ànábì Muhammad sallallahu
صلى الله عليه وسلم.
Masa ma'a salim wa ya'lam bi annahu salim, ó ní faqad kharaja min al-janna.
Allah.
Ẹni ọba bá alábòsí rìn, ó ní lè kọ̀ wíyàwó nítorí pé kó lè bá a fún lágbára, kó lè bá a kún bí àbòsí ti ń ṣe. Ó sì mọ̀ pálábòsí ni, ó ló ń tọ̀hún ti lera rẹ̀ kó nù àlùjánnà.
Allah. نهارك باطل.
Kẹ́kẹ́ àwọn ọmọ tí ó kà Al-Qur'ani lónìí, kankan ò ní sí ọ, kankan ò ní sí ọ.
وليلك نائم.
Máa sọ tiwa ni. Mo sọ fẹ́ nìkan jẹ́ onígbà tí ń bá mi sọ̀rọ̀. Mo ní kódà bá sọ bí tá a bá sọ ọba manifest. Ìtàn sọ lọ́la ipe sáìdì táwọn eléyìí wà ní, sáìdì táwọn eléyìí wà ní. Ìyẹn a máa wá nǹkan tòótọ́ kọ́ lọ́wọ́ máa ṣe. Ọlọ́run nìkan lọ́mọdé tí ò fi ṣe nǹkan yẹn. Àmọ́ tó bá di lọ́la, ìtàn san àwọn tó gbójú abẹ gan s'Ógbómọ̀ṣọ́. Ìtàn ó sì sọ àwọn tó dúró bí tó yẹ kó dúró sí.
نهارك باطل.
Ọmọ Alukurani ọ̀ lọ́rọ̀ dáadáa lẹ́nu, ọ̀sán rẹ̀ òfin ba nǹkan jẹ́ ni òfin tó nǹkan kan sí.
وليلك نائم.
Tó o bá tiẹ̀ wá ní impact tó ní nǹkan kan tó o fẹ́ ṣe fún wa l'Ógbómọ̀ṣọ́, o ò tún dìde àdúrà pẹ̀lú gbogbo bó o ṣe ṣàyà gidigba tó ń sá tó ń ṣe gbogbo ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lónìí. Kò síjọ́ kan tó o dìde lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó o gbàdúrà fún Ògbómọ̀ṣọ́.
الله. وليلك نائم.
Ó sún gidigba alẹ̀ náà ni.
وليلك نائم. وعيشك في الدنيا كعيش البهائم.
Gbogbo gbígbé tó gbé nú ayé, bí ìgbà tí yànmùyánmú bá gbé nú ayé ni. Àní mo sọ níbi wòlímọ̀ wa tá a ṣe lọ́n last week. Mo wá sọ ìran èèyàn tí ń bẹ. Mo ní àwọn ẹlòmíì tí wọ́n bá yọ owó kù lára wọn, nonentity ni wọ́n.
Allahu akbar.
Tí ó bá ti sówó nú ọ̀rọ̀ wọn mọ́, tí wọ́n bá ti rìn lọ báyìí, ẹnì kẹ́kẹ́ ò tiẹ̀ ní rí wọn pé wọ́n rìn.
Allah.
Àwọn kan bẹ tí wọ́n bá ti yọ ìmọ̀ kúrò lára wọn, nonentity ni wọ́n.
Allahu akbar.
Àwọn kan bẹ tí wọ́n bá yọ agbára kúrò lára wọn, nonentity ni wọ́n.
Allah.
Àwọn kan wá ń bẹ tí wọ́n bá yọ mẹ́tẹ̀ẹ̀ta, yóò sì tún rí wọn pa wọn ni.
Allahu akbar. Naharuka batilu.
Hasibu anfusakum, ẹ yẹ̀mí ara yín wò bí category tó wọn náà bá wà.
Wa layluka naimu.
Olùsí ọ̀sán kankan fún kùmọ̀ sọ̀fà. Káàkiri ọmọ gbọ́ wá.
Naharuka batilu.
Ọmọ nǹkan jẹ́ ni àtọ̀sán rẹ àtàárọ̀ rẹ.
Wa layluka naimu.
Àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ, àwọn ọ̀rọ̀ tí ó ba nǹkan jẹ́ ni tójó lẹ́ pé ni. Tẹ́ ẹ bá rí tá à ń sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kì í ṣe tójó. Ṣùgbọ́n ọfà ẹnu ó lágbára, ọta ẹnu ó lágbára ju kó yìnyín ń bà lọ.
Allah. Naharuka.
Àwa ń guide statement tí ń jáde lẹ́nu wa. Kì í ṣe pé nítorí pé à ń bẹ̀rù yín, à bẹ̀rù Ọlọ́run jù yín lọ, kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe fún wa.
Batilu. Wa layluka naimu.
Òfò òfò lẹ́ ń ṣe kiri lọ́sàn-án. Ẹni tẹ́ bá wá support èèyàn tí ó bá ti wá sí lọ́dọ̀ yín, ó di dandan ẹ support rẹ̀. Fẹ́já jíẹ́rà, ẹ wo orú nǹkan tí fẹ́já display lẹ́nu, ẹlòmíì ó fẹ́ wọlé kò ní lè ṣe.
Allahu akbar.
Ìyẹn ò dìjà wa, opinion wa ló differ. Tá a bá sì farabalẹ̀, hàmẹ́ni tó wà lójú ọ̀nà.
Allah. Naharuka batilu. Wa layluka naimu. Wa aishuka fi dunya ka aishi al-bahaimi.
Kí n tó máa bọ̀ wá bíbí nìsín, ẹnìkan wá fi clip bàbá wa kan hàn mí. Ó wá bẹ̀rẹ̀ sí ya ọba wa balẹ̀.
Ṣé ẹ ya wèrè ni? Kí lẹ́ ń pè mí fún mi?
Ó wá bẹ̀rẹ̀ sí ya bàbá wa ọba balẹ̀. Àwọn èèyàn wá ń bínú lóríṣiríṣi. Mo wá sọ fáwọn èèyàn pé ẹ má bínú mọ́.
Ó pè mí, mo gbọ́ torí ẹ̀ bọ̀.
Wọ́n ti ń tọ́ka báwọn sì parí ayé wọn ni.
Allah.
Àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábẹ̀ kan lọ bá ń jọ kan. Wọ́n ní wọ́n àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Tó bá yẹ pé kádàrá ń bẹ ń tòótọ́, Àwọn tí ó mọ̀ náà, tí ó wọ̀ náà, á ti mọ̀ wọ́n. Àwọn tí ó wà lìjánná, á ti mọ̀ wọ́n. Kí làwọn tún ṣe wàhálà sí? Tó bá yẹ kókò yẹn ti wà nínú ọkọ̀ àwọn tí ó wà lìjánná, kò nídìí kó ṣe wàhálà mọ́. Anábì wa ní ìmàlù, ó ní ẹ máa ṣiṣẹ́ o. Ó nítorí pé ẹni tá a bá torí àlìjánná dá, iṣẹ́ àlìjánná ọ̀rọ̀ Ọlọ́run láti máa ṣe. Ẹni tá a bá sì torí iná dá, iṣẹ́ iná ní ọ̀rọ̀ Ọlọ́run láti máa ṣe.
Allah naharuka batilu.
Kí ló kọ́sà àbúlà àbí láti sọ la ilaha illallah?
La ilaha illallah.
Nǹkan méjì ni ọba àti yóò ra àlìjánná, yóò tún wá sọ apá àbí tàbátì yàdá yẹn, yóò tún sọ di rọ́nù Al-Qur'ani.
Allah.
Ṣùgbọ́n tọ́ pé ntọ́lọ̀ nítorí rẹ̀ dá àbí kó wá sí musẹ́, Ọlọ́run ò ní wí tẹ́ ní wíwùn.
Allah.
Bẹ́ẹ̀ kan bá wá ń sọ̀rọ̀ tí ń lò dáadáa bọ̀, wọ́n ní inna ahadakum la yamal bi amal alijanna atama yakunu wa bayna adhira fayasbiqu alayhi alkitab fayamal bi amal ali nar àbí fayadkhuluha.
Yadkhuluha.
Ó lẹ́nìkan kan nù yín ẹ̀ máa ṣiṣẹ́ látàárọ̀ tí yẹn ń bá bọ̀ láàárọ̀ ọjọ́, yóò máa ṣiṣẹ́ bọ̀, yóò máa ṣiṣẹ́ bọ̀, yóò máa ṣiṣẹ́ bọ̀. Ó ní yóò wá kó ìgúnwọ̀ kan báyìí, bóyá tí ó wà lìjánná ni. Ó ní àwa yẹ ìwé iṣẹ́ rẹ̀ wò, yóò wá máa ṣiṣẹ́ bí ọmọ aná, ó ní yóò sì wọ náà ni.
Allah.
Báyìí táwọn àgbàlagbà máa ń béèrè àtúbọ̀tán, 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 ìkan ló sojú ìdẹ̀yìn náà yìí. Gbogbo téèyàn bá fi sọ́wọ́ Ọlọ́run kò ní sábòsí mbẹ̀.
Allah.
Tọ́lọ́run ni ó sì sẹ́ náà arúkàbá.
Naharuka batilu.
Instead tó jẹ̀bi ara rẹ, instead tó belong sí wrong group tí nǹkan ọba ti yí ọ, kí lọ fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kó fi sọ́wọ́ Ọlọ́run sí kí wọ́n náà jọ ìwà lóru.
Wa layluka naimu.
Ọ̀rẹ́ wọlé agbọ́nrin tá a wà yóò sọ Ọlọ́run.
Wa aishuka fi dunya ka aishi libahayimi.
Ẹ bá Gbogbo ẹni tó bá lóun ó dògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run ó dọ̀rọ̀ rẹ̀ rú.
Wa aishuka fi dunya ka aishi libahayimi.
Gbogbo ẹni tó bá lóun ó dògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run ó dọ̀rọ̀ rẹ̀ rú.
Àmín.
Ìmọ̀ tún ìmọ̀ jọ wọn, àbíbò náà máa ń wí, ìmọ̀ ara wọn ò ní jọra wọn.
Àmín.
Èmi mà kọ́ lọ́n lágbára, yóò sì wọlé àwọn ọmọ yìí tí wọ́n kí Alukur'ani fún wa lónìí bíbí lónìí, kò ní jẹ́ ìyẹn wa lágbára Ọlọ́run á wà láyé.
Àmín.
Ọlọ́run ó tú àṣírí ẹni tí ń ṣàbòsí nínú òlu.
Àmín.
Alibarika anabi Muhammad.
Àmín.
Wọn tá a tara wọn jáde.
Àmín ya Allah.